Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin mummy mi, ẹ máa wò pé, ah, Lady K tún jókòó síbi cream, kò jókòó síbi aṣọ ìyá àánú. Spiritual store wa ni mo wà. Yes, fún gbogbo ẹ̀yin tẹ́ nílò àdúrà, tẹ́ nílò àwọn nǹkan iṣẹ́ àdúrà lọ́lọ́kan òjọ̀kan. Ṣé ọfà lọ́dẹ̀ yìí láàmú, àbálàkàlà, àbámúbọ́, àbí kórìíra? Ẹ̀yin jẹ́ni tó máa ń kórìíra tí wọn ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ yín sétí, ẹ sọ fún wọn wípé kò jọ ẹni Jésù ní olùgbàlà. Àwọn ohun tẹ́ máa lò tí gbogbo ẹ máa dópin, ó wà ń bí. Ṣẹ́rí, mo ní àwọn àkànṣe iṣẹ́ kan tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe, mo ṣẹ̀ṣẹ̀ ṣe wọ́n ni. Confam. Ẹ lò ó kẹ́ mọ̀ pé Jésù lọ́ba. Ṣẹ́rí iṣẹ́ ọwọ́ mi, ó dá púpọ̀ láti ní nílé fún gbogbo ènìyàn, nítorí pé kí ni iṣẹ́ tó ń ṣe, ó pọ̀ gan. Ó ń ṣiṣẹ́ fún ààbò, ó ń ṣiṣẹ́ fún ẹ̀yọ́nú, ó ń ṣiṣẹ́ fún ìkórìíra, ó ń ṣe back to sender. Tí n bá ní kí n máa kà á lọ, ilẹ̀ akún. Iṣẹ́ tó ń ṣe pọ̀, gbogbo nìṣe. Ó dáa kéèyàn nílé for protection, kéèyàn kọ́ máa díjọ́ wẹ̀ bóyá ẹ̀mẹ́ta lọ́sẹ̀, kéèyàn kọ́ máa díjọ́ wẹ̀, kéèyàn máa fi ká ojú burúkú, ọwọ́ ayé, afẹ́fẹ́ burúkú, kéèyàn máa fi ká dànù, kéèyàn máa fi wẹ ibi dànù, kéèyàn máa lò ó láti fi clean ara ẹ̀, kí ògo yẹn lè máa continue, kó má sí ìdíwọ́, kó má sí ìdènà nínú ayé ẹ̀dá. Iṣẹ́ ọwọ́ mi wà pàgàn. Ẹ̀yin tẹ́ bá ní interest sí any country, máa bá yín send ẹ̀ síbẹ̀, any country. Ṣẹ́yìn iṣẹ́ tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí, tẹ́ bá gbọ́ pé ẹ má sọ ọmọ ni mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo aṣọ kọ́ là ń sá lóhùn, ṣókí lọ́bẹ̀ oge. Sọ ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ pè mí. Anything spiritual items, ọ̀nà tí ò lọ, iṣẹ́ tí ò lọ déédéé, gbogbo ẹ̀ máa lọ déédéé. Ọjà tí ó tà, gbogbo ẹ̀yin business woman, gbogbo ẹ̀yin tẹ́ ní store, mo ní àwọn ìdìdí iṣẹ́ ńlá kan bíbà tó yẹ pé tí bá máa parí ẹ̀, tí bá máa gbé ránṣẹ́ sí yín, lọ́fíńdà tí máa fi parí ẹ̀ nì ò ní jábọ́. Tí bá máa parí ẹ̀, ẹ̀yin tẹ́ bá ní business, tẹ́ ní either company kékeré kan tẹ́ ẹ̀ ń run, abẹ́ ń tajà àbí anything, ṣe rí iṣẹ́ yẹn, ẹ má jẹ́ kí n rojọ́ púpọ̀ lórí ẹ̀. Orí ayélujára la wà, ohun tá a bá fi pamọ́ ló níyì. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá nídìí iṣẹ́ yẹn, ohun tí máa fi sí, tí máa fi parí ẹ̀, lọ́fíńdà ilẹ̀. Ṣe mọ̀ pé lọ́fíńdà ọ̀nà ọ̀la oríṣiríṣi ló wà. Eléyìí ni mo máa bá yín dà sí. Iṣẹ́ yẹn ò ṣe iṣẹ́ kékeré tí máa fi parí ẹ̀ fún yín. Ó wà available, ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, but kẹ́ ti mọ̀ wípé ohun tí máa fi parí ẹ̀ lélẹ̀, àwọn tó bá ti ready ni mo máa parí ẹ̀ fún. Máa parí ẹ̀ fún yín lójú ẹsẹ̀ pápápá, máa parí ẹ̀ fún yín. Gbogbo èròjà ẹ̀ wà nílẹ̀, ṣùgbọ́n èèyàn tó bá ti ready ni máa parí ẹ̀ fún lẹ́sẹ̀kẹsẹ̀. Máa dẹ̀ gbé ránṣẹ́ sí any country tẹ́ bá wà. Ẹ̀ tó bá jẹ́ pé ibi iṣẹ́ ni, ọ̀rá ṣe kí ni, màá sọ bẹ́ẹ̀ ṣe máa ṣe, màá rọra sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa máa lò, tẹ̀dẹ̀ máa rí ìyanu Ọlọ́run. Yàtọ̀ sí ẹ̀yin tẹ́ wá jẹ́ pé ẹ̀yin ò nílé iṣẹ́ ti yín, ẹ̀ nílé iṣẹ́, ẹ dẹ̀ fẹ́ kérò kó máa ṣe kí ni, kó máa bo business yín, iṣẹ́ wà fẹ́yìn náà tẹ́yìn náà máa lò.
Sọ́lẹ̀ máa tó mú mi. I have always been like that. Tíṣẹ́ kò bá tẹ́ mi lọ́rùn l'Amẹ́ríkà, mo máa ń sọ wọ́n nù ni.
Tẹ́ bá ti pè, màá sọ fún yín.
Tó bá máa fi tọ̀sẹ̀ 3, máa rí mi.
Àdúrà gbogbo wa gbà. Ẹ jẹ́ àjọ wo program ojú òní tiwa.
Torí mo ní opportunity láti choose and pick.
Ó dàbọ̀.
Ṣe ní opportunity láti pick and choose? Ẹ̀yin youth, ẹ̀yin ló máa gbàdálé ìdàlé lọ́wọ́, ló máa gbé AK-47 kékeré máa lọ bá wọn pa opponent àwọn. Mo jẹ́rìí bàbá Tinubu, iṣẹ́ bàbá Tinubu ni ẹ. That is his stock in trade. Àwọn tí bàbá Tinubu á rí gbogbo ẹ̀ ní 2023, ó gbé, ó jí, ó gbé, ó sá lọ, ó sá gbà, ó gbé, ó ṣàtidébẹ̀, ó wá débẹ̀ tán kí bàbá olórí burúkú yìí kó tún nǹkan tí Buhari bàjẹ́. Bàbá yìí ló gbé Buhari wá. Ó sọ kí gbogbo yín bá sọ pé ẹ ó gbé wá ṣọ́ọ̀bù lórí kò bàjẹ́ ni. Nígbà tí Buhari sórí burúkú, ǹjẹ́ bàbá yín ní ó ní the tenacity, ó ní the impunity, the audacity láti sọ fún Buhari pé èmi mà ní mo gbé ẹ wá, ó mọ wá gbé ẹ wá tó ò lè má pa àwọn èèyàn mi? He kept silent. Buhari gan useless òun, ó disparage ẹ. Bàbá Tinubu ò lè sọ kankan. Nígbà tí Buhari wá fẹ́ jẹ second term, wọ́n tún lọ pọ̀ lórí burúkú ẹ̀ wá. Ìgbà yẹn ló wá fún wọn ní ló fún wọn ní order ìpè tó ń bá máa òun bá máa support yín, òun ló máa kàn after. Torí náà nígbà ló ṣe coin language yẹn, òun ló kàn, torí pé mo ti gbé e débẹ̀, èmi náà láti lọ. Ẹ̀yin ọmọ ìyá mi, orí burúkú ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ̀dẹ̀ ń gbà dání lọ́wọ́ o, ẹ̀ ń gbà bí ẹni pé ẹ̀ ń gbà ọtí mu. I am so disappointed.
I am so ashamed at the behaviour tí some of us ń wò bẹ́ẹ̀ ni pé wọ́n gbé wa wá láti Ghana àbí Kenya. Both Kenya àti Ghana gan, wọ́n láwọn ò fẹ́ rí gbẹ wa láàtàn àti bá Fúlàní papọ̀. Wọ́n ti sáyé wa di pangolo pangolo. A níyì lójú aráyé mọ́. Ibikíbi tí a bá dé ń sìn yìí, àjà kan ní terrorist ni wá, kan ní country wa ní the poorest nation, the dirtiest state. Àwọn nǹkan tí a gbọ́ nígbà ayé Awólọ́wọ̀, gbogbo ẹ̀ là ń rí nísìn. Tínú wíwá ń dùn tẹrù pé rí bàbá, bàbá olórí burúkú lẹni. Bàbá Tinubu pọ̀ kì í ṣe bàbá gidi. Bàbá tó ń pa àwọn ọmọ ẹ̀lẹ́kún, àwọn ọmọ ọmọ ẹ̀lẹ́kún, tó ń tọ́jú ìyà di àwọn descendants tá àti ìbí, òun ni bàbá Tinubu. Tẹ bá dẹ̀ ní bàbá yẹn náà, á sì yín débi tá máa sunkún, á sì yín débi tẹ́ pé ẹ wá ẹkún gan ẹ ní rí. Tẹ bá rí ẹkún, ẹ ní rẹ́ni tó máa fún yín handkerchief, torí kò ní sọ́wọ́ tẹ máa fi rà. Ohun tí bàbá Tinubu represent nìyẹn. Ṣẹ́gbọ́n tó ní bàbá Tinubu sọ ní Plateau fún wọn? Bàbá Tinubu oníkòmọkòtò tó jókòó lórí Lagos State, tó wá ń pàṣẹ fún governor Plateau pé gbogbo àwọn Haúsá àti Fúlàní òun ni kó gbé síjọba ẹ̀, kó sọ wọ́n di indigenous citizen of Plateau. This same bàbá Tinubu ní ò gbà kí Favour Road àbí Road Favour àbí whatever tí yẹn pé rẹ̀ kó gba Lagos State kó jẹ governor o. Òun wá ń nàka sí Plateau, ilẹ̀ onílẹ̀, ìlú onílùú, pé kọ́kọ́ Fúlàní àti Haúsá. Wọ́n ní Fúlàní àti Haúsá wọ́n ti pàdé àpòpọ̀, wọ́n fẹ́ jẹ́ ọmọ Benue, ọmọ Plateau rádá, by force, by power. Wọ́n wá lo bàbá Tinubu oníkòmọkòtò, ọmọ àlè èkúté bọ́dílọ́ọ̀nù, bàbá tó ti sorí gbé, bàbá tẹ́pẹ̀ ń jà lórí wọn tí wọn mọ̀, bàbá tọ́lọ́run ń bínú sí tí wọn mọ̀, táwọn èèyàn ń gbé wọn ṣépè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Bàbá Tinubu wá ń sọ fún Plateau pé kó make sure pé ó gbé àwọn non-indigenous citizen tó wà ń bẹ̀. Kì í ṣe Fúlàní àti Haúsá nìkan ló wà ní Plateau. Tẹ bá débẹ̀, rí Akwa Ibom, ẹ̀rọ àwọn ọmọ Benin, ẹ̀rọ ọmọ Yorùbá, ẹ̀rọ àwọn Biafran tó ń ṣiṣẹ́, tó ń tajà wọn bẹ̀, tó hàn láwọn fẹ́ di Plateau. But nítorí pé Fúlàní kò nílé, ó fẹ́ fi àlùmọ̀kọ́rọ́ yìí, ó fẹ́ fi gba Plateau lọ́wọ́ wọn. Nítorí náà ló ṣe ń pa wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá ní both Plateau àti Benue. Bàbá Tinubu ó wá sign sí so that governor Plateau tí ò bá ní guts and courage as an entity of that state, a máa admit àwọn Fúlàní as indigenous citizen of Plateau. Ṣé yẹn ṣe ṣe? Mo wá sí Amẹ́ríkà, ṣé mo máa force Amẹ́ríkà ń sìn kan sọ mí di president? Máa fẹ́ dì tó ti wà ní constitution wọn pé táwọn bá bí ẹ lamẹ́ríkà, ò lè di president Amẹ́ríkà. Táwọn bá bí ẹ, even kí ìyá àti bàbá ẹ kan wá nínú dungeon, táwọn bá bí ẹ sí Amẹ́ríkà, you have the potential, then you have the possibility láti di president. Bàbá ńlá bàbá Trump, Germany ló ti wá, ṣùgbọ́n wọ́n bí Trump síbí báyìí ni Trump ṣe lè di president of United States. Ṣé àwọn Fúlàní tá a mọ̀ bí tó ti ṣorí burúkú wá, tó ti rìnrìn òṣì, tó kẹsẹ̀ òsì méjì wá sórí ilẹ̀ wa, tó bà gbogbo ẹ̀jẹ̀, tó fọ́ gbogbo ẹ̀mọ́ wa lórí, àwọn ọlọ́mọ wa gbà ló máa rule wa? Already the choicest positions in Nigeria, Fúlàní ló ń rule ẹ̀. Tó bá yẹ lẹ́yìn bàbá Tinubu, bàbá Tinubu dẹ̀ kan ló ń rule. Àwọn Fúlàní ló ń dictate fún, ó ń ṣe ohun tó ń fẹ́ ni. Èyí tí ò bá tẹ́ lọ́rùn, á wá àlùmọ̀kọ́rọ́ yìí. Genocide ń lọ lórí ilẹ̀ wa. Mélòó ni bàbá Tinubu fẹ́ paná àwọn ọmọ Yorùbá? We are 70 plus, not only in Nigeria, in so many parts of the world làwọn ọmọ Yorùbá wà ń bẹ̀. Bàbá Tinubu wá fẹ́ level wa. Ó gbé idà lé àwọn Fúlàní lọ́wọ́ kó máa pa wá. Ó gbé agama lizard eyes ẹ̀, ó gbé sápá kan. Ẹ̀yin ọmọ Yorùbá, mọ̀ ń kìlọ̀ fún yín. Tẹ́ ẹ bá jẹ́ kí bàbá Tinubu mú gbogbo ohun tó ń ṣe yìí jẹ, ìmí inú yẹn á jẹgba, torí pé ó mì ní pé ẹ rí ibi, ẹ jẹ́ kí ibi wọlé. You call good evil, you call evil good. Ẹ jẹ yín àjẹjọ ẹ ní ẹgbà yẹn. Mo ní kí ẹ máa pariwo síta àgbáyé láti bá wa dá sí. Bó ṣe lè wù kán ní agenda tí wọn tó, tá a bá pariwo enough, a pariwo enough ní apartheid regime ṣe wọlé ní South Africa. Bó ṣe sì jẹ́ pé àwọn òyìnbó ló pọ̀ ńbẹ̀. Nàìjíríà wà ní àwọn tó jà fún South Africa tó ń pa wá lẹ́ni o. A jà, akọ́mọogun wa lọ, a fún wọn lọ́wọ́, ṣùgbọ́n eyín ìran fi ń gé wa jẹ́nsìn. Bàbá Tinubu yín gan, Ó wà nínú ẹni tó gbé Boko Haram wọlé o. Ẹ má tọra yín. Bàbá Tinubu, Bọ́lá Ahmed tó pèrè ní Tinubu, ọmọ àlè tí ò lè gborúkọ bàbá ńlá bàbá ẹ jáde, ọmọ àlè tójú ń tì láti sorúkọ bàbá ẹ, tó lọ ra orúkọ. Kí ló ń porúkọ bàbá olórí burúkú tó torúkọ ọmọ ẹ fún, tó ta Bọ́lá fún? Bọ́lá obìnrin ni, obìnrin ní Bọ́lá Tinubu. Bàbá Tinubu ra passport àti birth certificate ẹ̀ ní láti sọ nígbà tó dé Amẹ́ríkà, wọ́n sọ fún pé female ní Bọ́lá, Bọ́lá Tinubu. Ṣẹlẹ̀ wọn pé bàbá Tinubu ti wọnú ayé, ọmọ bó ṣe máa yí. Nítorí náà ni bàbá Tinubu ṣe ń sọ pé òun 74. Ẹ wojú mi, I am 70. Ṣọ́dún 4 ni bàbá Tinubu fi jù mí lọ. Nígbà tó ọmọ tí bàbá Tinubu bí ó máa 64. Mo ti sọ pé bàbá Tinubu ó ti forí a lot of you gbálẹ̀, ó ti forí yín gbálẹ̀. Ó ń sọ fún yín pé ọmọ ọdún 9 lòun ti ń bóbìnrin sùn, ọmọ ọdún 10 lòun fún ìyá ẹ̀ lóyún, ó bímọ lọ́mọ ọdún 11. Bàbá olòṣì, amukú mẹ́kọ̀ọ́, aṣiwèrè ẹ̀dá. Bàbá Tinubu náà ń force, ó ń force Plateau governor kó bẹ̀rẹ̀ sí ní mẹ́kì àwọn ọmọ Fúlàní rádaràdà rédèrèdè, olóòórùn, olóòórùn onídọ̀tí, àwọn olóṣùká ọ̀ràn oníkan máa sọ wọ́n di ọmọ Plateau by túláàsì. Ṣé bàbá Tinubu lè gbà kí Fúlàní di citizen ní Ìrágbìjí lọ́sùn State àbí Lagos State, àbí kán wá camp sí Bọ́dílọ́nù tó jígbà lọ́wọ́ Lagos State? Bàbá òṣì, àwọn bàbá rádaràda rédèrèdè. Ẹ̀yin ará mi, bàbá Tinubu máa ń rúnrún Nàìjíríà kó tó lọ. Ká tó pin gan, bàbá Tinubu ó máa yànnàná Nàìjíríà kólúkálukú wa tó lọlé, kólúkálukú wa tó gbalé bàbá ńlá bàbá ẹ lọ. Bàbá Tinubu máa fọ́, torí bàbá Tinubu ti dàrú. Èpè tí ń jẹ bàbá Tinubu yín, ó ti gbé bábí tiwa, torí tiwa ni àwọn ọmọ Lagos State. Ó ti gbé fáwọn criminal Lebanon. Tá làwọn criminal náà? Ronald àti Gilbert Chagoury. Half of Lagos State, bàbá Tinubu ti ta fún wọn. Banana Village, Banana Island, àwọn Chagoury lónìí. Bar Beach tí gbogbo wa ti ń lọ ṣe yọ̀tọ̀ mi ní Christmas, ní Easter ní, bàbá Tinubu ti gbé fún Chagoury o. Bàbá olórí burúkú, ó ti ta ìrandíran àlùmọ́ọ́nì bàbá ńlá bàbá ẹ̀ tó bá jẹ́ ọmọ Yorùbá ni. Búlọ́ọ̀sì ńkọ́? Wọ́n tẹ̀ ní búlọ́ọ̀sì àtọlórí tiwa ń bí báyìí. Wọ́n ti láwọn oríṣiríṣi nǹkan àlùmọ̀kọ́rọ́ yìí tó ti jọ ṣe pọ̀ sọ owó òun náà mọ̀. Ṣùgbọ́n búlọ́ọ̀sì àti Chagoury, wọ́n ń jayé ìjẹkújẹ, ayé fàmílétè kí n tutọ́ lórí ilẹ̀ baba ńlá tiwa. But àwa ń wá sí Amẹ́ríkà, àwa ń ṣe suffering and smiling, suffering and smiling pẹ̀lú gbogbo òwe kàkà. Bàbá Tinubu tẹ́lẹ̀ àrọ́bá ní kò dáa fún yín sẹ́. Mo tún tún sọ, alálẹ̀ ò ní jẹ́ kẹrí ọ̀nà gbígbà. Alálẹ̀ máa fẹsẹ̀ yìí dànù fún yín ni, nítorí pé kí ni igi wọ́rọ́kọ́ lẹ́yìn fún ara yín. Wọ́n ń pa wá lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Ẹ ṣe bẹ́ẹ̀ tí kò kàn yín. Mo ti bá Ọlọ́run sọ̀rọ̀ pé àgbákò yín láti kàn yín. Wọ́n láti gbé ọmọ yín àbí kán rape ẹ̀, wọ́n láti gbé kan àbí kán pa wọ́n, àbẹ́yìn fún ara yín kan kan ṣe yín ní ṣùtà. Ìgbà yẹn lẹ máa fi mọ ọ̀bẹ tẹ fi ń gún wa. Wọ́n hijack lọ́sàn-án láàárọ̀, tó máa hijack mọ́tò tó kàkà kan jẹ́ kó ní mọ́tò máa lọ, wọ́n tún pa wọ́n. Ẹ wá lẹ́ẹ̀gbọ́, kò kàn yín, á kàn yín ju àgbò lọ, á kàn yín ju àgbò lọ. Bàbá Tinubu, èmi ni mo sọ fún yín, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú agbára ọ̀run, ọwọ́ Ọlọ́run á bà yín. Ẹ̀yin náà mọ bó ṣe jẹ́. Wọ́n ní CCC EEC Shiny, Shiny lónìí. Thank you, Mrs. Felicia, thank you. Yes, wọ́n ní CCC EEC ní bàbá Tinubu tún gbé Carter Bridge fún. Gbogbo tó ń gbé fún Shiny, wọ́n ń jẹ́wọ́ yín ni o. Shiny ni another person tó wọn àti bàbá Tinubu tó ń jọ ń jí, tó ń fi pamọ́. Shiny dẹ̀ tún wicked. Tẹ bá ń wá ìlú tó wicked, Shiny ni number one. Wọ́n wicked ju àwọn Britico tó ń gbà yín lọ. Shiny, wọ́n á pa èèyàn tán, wọ́n á tún lọ̀ wọ́n, wọ́n á sọ wọ́n di corned beef. Shiny ló ń fi nylon ló fi ń ṣe ẹja fún yín, ló ń fi nylon ló fi ń make ìrẹsì. Ẹ̀ ń jẹ nylon. Shiny ni. Kò sí òtítọ́ àti òdodo kankan pẹ̀lú wọn. Òun ni bàbá Tinubu pàdé àpòpọ̀. Lẹ́yìn tó pàdé àpòpọ̀ pẹ̀lú Shiny tó ń wa kùsà, tó ṣe bẹ́ẹ̀ tó ń wò gbọ̀n, tó lóun náà ń jí díẹ̀, á ti sọ fún Délé Aláké, Minister of Mineral and Monster tó gbé síbẹ̀.
Ìyẹn náà lọ jí tiẹ̀. Tó bá sọ yẹn tán, á pe Cardoso kó tọwọ́ bọ inú kúkíjà Central Bank, ìyẹn náà tún kówó jáde fún. Tó bá ṣe yẹn tán, á bribe àwọn lobbyist pé kán má wá sí Nàìjíríà o, kán bẹ Trump kó má wá, so that Fúlàní á lè pa dẹ́ndẹ́ nínú wa. Bí mi tiẹ̀ sí Nàìjíríà, mo lẹ́bí Nàìjíríà. Bàbá Tinubu ṣà ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, gbogbo yín wá ranjú lẹ̀. 32 governors ẹ ti join APC so that ẹ lè deliver set yín fún for 27 election. Orí burúkú ti bá yín. Bàbá Tinubu á lò yìí. Ṣé àròkọ ó máa sáyìn pé kẹ́ lọ, ó máa pín Nàìjíríà, àfi tẹ́ bá fi ipá àti kúkú gbà lọ́wọ́ ẹ̀. Inú Bíbélì mi ni mo ti kà á o, kì í ṣe pọ́n sọ fún mi o. Mo máa ń sọ fún yín pé ọmọ mùsùlùmí làwọn òbí mi, èmi ni mo ya tara mi tí mo ní Kìrìsìtẹ́nì ni mo fẹ́ ṣe. Ó dẹ̀ pè mí, ó pè mí. Àwọn wèrè kan ò ní ní kí n da ìjáàbò lórí burúkú kan sórí, kí n bojú mi káyé má rí mi, ojú mi tó gún régé tọ́lọ́hún ò fọ́ mi lójú tí mi kì í ṣàlè máa ń jìrì, màá máa wọ àkísà àkísà ẹlẹ́gbin àwí tí wọ́n ní ìjáàbù kan má rí mi. Kí ló dé tó ní rí mi nígbà tó pé ìhòòhò ni mo jáde lábẹ́ ìyá mi, tó pé mo láti faṣọ bóra kí n wà presentable? Kí ló dé tí mo fẹ́ bojú? Àwọn tó ní kán bojú ṣàwọn bojú tiwọn. Ẹ̀yin obìnrin náà, ẹ̀yin obìnrin náà ni wọ́n máa sọ fún pé kẹ́ bojú, kẹ́ díjú, so that ẹ̀ nira àwọn ẹ̀ní iṣẹ́ ibi tó ń ṣe. Ṣíọ ṣíọ, gbogbo obìnrin tẹ́ pẹ́rẹ́ ní mùsùlùmí tẹ́ ń tẹ̀lé crazy ideology olórí burúkú àwọn Fúlàní, ṣíọ, shame on all of you. Ẹ lọ́pọlọ, ẹ lè rò, ẹ ní ọpọlọ, ẹ lè rò. Fúlàní ló ń dictate. Ẹ̀yin rò pé Fúlàní Muslim ni wọ́n? Fúlàní tó ń bọ́jọ́ sọ̀rọ̀, tó jọ ń wọnú tó ń wọnú tó ń wọnú ìgò, kì í ṣe pọ́n sọ́mọ orí ni, kò tiẹ̀ wá ń sọkùnrin, obìnrin wọn bógèdè ló ń pè ní báyà ájọ́ ni ejò dìde ibi tó wà, ó wọ pílásìkì tó lè jẹ́ kí gbígbóná pílásìkì kó máa jó àwọn ọmọ kéékèèké ní ara. Lamẹ́ríkà tí wọ́n bá ṣẹlẹ̀, 30 ọdún lẹ́nìí kò ní jáde nínú túbú. Ta ló ṣe nǹkan fún wọn látijọ́ tó ti ń pànìyàn? Mo kà nínú Bíbélì láàárọ̀ nígbà tí mo ṣe devotion mi nínú Exodus chapter 21 verses 13 to 16. Bíbélì lẹ́ni tó bá kidnap yàn, tó bá lu àlùmọ̀kọ́rọ́ yìí, àbí ìwọ tó bá tiẹ̀ tó bá smite ìyá àti bàbá ẹ̀, ó ní kó pa wọ́n ni o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, tẹ́ bá jẹ́ ọmọ mùsùlùmí, ẹ lọ ra Bíbélì for once, torí èmi gan ilé ìmàle mo ti jáde. Ó ní ìwọ tó bá kidnap èèyàn, tó bá pààyàn àlùmọ̀kọ́rọ́ yìí, tó nítọ̀hún kú mọ́ ẹ lọ́wọ́, ó ní kán pa ẹ́ ni o. Ó wà ní Exodus chapter 21, orí 21, ẹsẹ̀ 13 títí dé ẹsẹ̀ 16, from verses 13 to 16. Tó bá kidnap, presumptuous killing, tó bá smite ìyá àti bàbá ẹ̀ gan, èèyàn mọ́ tẹ́ bẹ̀rẹ̀ sí ní fáwọn ìyá yín àti bàbá yín ṣe sacrifice, wọ́n ní kó pa yín ni o. Èmi kọ́ ni mo sọ o. Wọ́n ní tẹ́ bá kọ obìnrin tó lóyún síná. Ìyẹn náà wà nínú Bíbélì, Exodus chapter 21 verse 23. Ó sọ pé an eye for an eye, a foot for a foot, a tooth for a tooth, burning for burning. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, látijọ́ tí Fúlàní ti ń pa ọmọ Yorùbá mẹ́sàn-án mẹ́wàá, ó di mélòó tẹ́ pa táyé rí pé iná pa wọ́n padà? Bíbélì ló sọ, kì í ṣe mi. Mo kọ sílẹ̀ tẹ́lẹ̀ rí Exodus 21 verses 13 to 16. Ṣe rí? Mo kọ sílẹ̀ pé màá wá fi wọ̀nyí. Mélòó ni bàbá yín ti bá yín pa ní àwọn tó ń pa yín? Wọ́n á pa yín, wọ́n á tún gbé sórí TikTok, orí Instagram, orí whatever, pé kẹ́ rí pé àwọn ń pa yín, pé kí lẹ fẹ́ ṣe? Kí làwọn olórí yín fẹ́ ṣe? Kí làwọn olówó yín fẹ́ ṣe? Kí làwọn ọba yín fẹ́ ṣe fáwọn nígbà tó pé àwọn ọba yín wọ́n ń dọ̀bálẹ̀ fún sultan àwọn ni? Kí lẹ fẹ́ ṣe? Ẹ̀yin aláìlójútì tẹ́ ti gbé ògo ẹ̀yẹ ìdílé baba ńlá baba yín, tẹ́ ti surrender fún Fúlàní. Ẹni Boko Haram, ẹni ISWAP, ẹni Lakurawas, ṣé wọn lórúkọ ni? Ṣ'Akwa Ibom ní Boko Haram? Ṣáwọn ọmọ Benin ní ISWAP? Ṣáwọn ọmọ Yorùbá ní Miyetti Allah? Call a spade a spade. Àwọn ọmọ Fúlàní apànìyàn ni wọ́n.
Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀lé gbà wọ́n dání, ikú ló máa fi pa yín o. Wọn ò lójú àánú o. Tẹ bá rò pé bẹ́ẹ̀ wọ́n máa segregate ẹ̀yin kan sápá kan, irọ́ lẹ pa. Wọ́n máa decimate, wọ́n máa pummel yín to the ground. Kò dẹ̀ sí nǹkan kan tẹ máa ṣe sí, torí bàbá yín, bàbá yín, bàbá yín, bàbá yín akunkun mẹ́kọ Adékúnlé, olódò ọdẹ, olódò orin, ẹni tó yẹ kó ti fi rin fọ́ lórí dànù, kò ní ṣe nǹkan kan sí. Nuhu Ribadu is a patron, is an informant to Boko Haram. Ó sì ń ṣiṣẹ́ fún bàbá Tinubu o. Bello Matawalle, ọ́fíìsì ẹ̀ ló ti ń pín owó táwọn agbésùnmọ̀mí fẹ́ gbà. Number two man yín ká, kí ló ti pè rẹ̀? Hasan, kí ló ti pè rẹ̀? Ìyẹn vice president of Nigeria. Àwọn patron Boko Haram, Shettima, Shettima, international community ti sọ fún yín pé òun gan Boko Haram ni. Isa Pantami ńkọ́? Isa Pantami fẹ́ jẹ governor, ẹni tó yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n kó sọ kọ́kọ́rọ́ nù. Ṣe pé a ti ṣe orí burúkú Nàìjíríà o? Orí burúkú ni o, tí a pààyàn tó tún fẹ́ jẹ olórí àwọn èèyàn. Àwa la nílùú. Ṣe pé wọ́n ti ṣépè, èpè ti mọ́ Nàìjíríà lórí. Kò sádùúgbò àtàlẹ̀ ṣe fún Nàìjíríà tó máa gbà. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Àfi tó lúkàlùkù bá lọ sílé bàbá ẹ̀, ká lọ tún sacrifice yẹn ṣe. Kẹgbàá láti àárọ̀ èní, kẹgbàá ní 2031 tí bàbá Tinubu fẹ́ jẹ, kò ní gbà o. Bàbá Tinubu máa wọlé, kì í ṣe pé ó win. Ọlọ́run kan ti sọ, torí pé kí ni? Àgàbàgebè, irọ́, mọ̀nàfìkì ó máa fi wọlé. Kò dẹ̀ sí nǹkan kan tí máa ṣe sí. Ó ti bribe yàrá ya ìmí inú yín. Owó lẹ́mọ̀. A lot of you have no dignity. Ẹ ní integrity. Ẹ ti ta oyèlé bàbá ńlá bàbá yín, ẹ ti ta ìpín yín, ẹ ti ta ìrandíran yín nítorí owó. You serve the God of Mammon, and the God of Mammon will see your hand. Gbogbo ẹ̀yin tẹ́ gbowó lọ́wọ́ bàbá Tinubu, tẹ́lẹ̀ ló máa ṣe. Bàbá Tinubu ló máa gbé yín pa fáwọn Fúlàní. Bàbá Tinubu máa wọlé o, but ìbànújẹ́ plenty òun ló ń kó bàbá yín. Ẹ ti ra pounds ní 2,000, ẹ ti ra dọ́là ní 1,400, 1,400. Èmi mo sọ fún yín, tó bá ti wọlé second term, dọ́là di 2,000 mọ́ yín lórí. Epo yín gan á di 1,500. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé bí nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Ọmọ olódò ọdẹ, olódò orin tán ti ṣépè fún. A sọ fún yín pé kẹ́ ẹ pé kẹ́ ẹ jẹ́ kí Fúlàní lọ, kó lọ gba Islamic State ẹ̀, kó gba Sharia ẹ̀, kó gba jihad ẹ̀, kán ṣàkórí burúkú wọn lọ, kólúkàlùkù wa, àwa tó kù ká lọ sórí ire wa lórí ilẹ̀ baba ńlá baba wa. Bọ̀tẹ́ nírọ́ ni ẹni Fúlàní yẹn gan-an òun lẹ fẹ́ bá ṣe. Ṣẹ́rípá ti ya wèrè, ọ̀wèrè ti sọ sí wa lẹ́nu. Ṣẹ́rípá orí wa ò pé mọ́. Sawdust lókù tó kó sórí àwọn olórí yín. Medulla oblongata àwọn òṣìṣẹ́, cortex wọn ti dead, wọ́n ti wà disable, wọ́n wà disabled. Inú wa wá ń dùn, inú èmi ò dùn sí o, inú ń bí mi sí wọn ni. Wọ́n ní ká má ṣe pé ẹ máa ṣàdúrà. Olúwa o, bẹ́ẹ̀ ṣe ṣayé Àyítọ́fẹ́lì, Olúwa bá wa gbà bẹ́ẹ̀, káyé àwọn tó ní wá lára kó rí bẹ́ẹ̀. Ayé Adolf Hitler, Olúwa ọba, ẹ fi bá wa bless àwọn tó ń pa wá lẹ́kùn. Ayé Nebuchadnezzar, Olúwa bá wa gbé láwọn tó gbẹ́sẹ̀ lé wa lọ́rùn. Mi ní kó má dà fún wọn, ẹ kàn bá mi fún wọn ní destiny àwọn ẹni wọ̀nyí. Ohun tẹ́ ẹ bá wa ṣe fún bàbá Pharaoh, the king of Egypt, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ sáwọn tó ní àní lọ. Àdúrà àwọn ọmọ Israẹli gbà lórí Pharaoh, ẹ jẹ́ kádùúrà àwọn ọmọ Yorùbá gidi kó gbà lórí àwọn olóríire tán pera wọn lólóríire tán rúùlù wa. Olórí má jẹ díẹ̀, àwọn ajẹkẹ́ni máyò, àwọn ajẹmúni lọ́wọ́ dání, àwọn ológì ní òru, àwọn arósọ igba má balẹ̀, àwọn abíyágbá tó ń support àwọn ọkọ wọn. Olúọba, jẹ́ kí n tó ṣẹlẹ̀, ohun tó ṣẹlẹ̀ sí King Saul, jẹ́ kó bá mi ṣẹlẹ̀ sí ìdílé gbogbo wọn. Bẹ́ẹ̀ ṣe bless King Saul, ẹ bá mi bless àwọn náà. Ohun tẹ́ fi bless King Saul, ẹ bá mi fi bless wọn. Ohun tẹ́ fi bless Ayítọ́fẹ́lì, Ẹ fi bless bàbá Tinubu àtàwọn cohorts ẹ̀, àwọn adherents, àwọn sympathizers, àwọn supporters, àwọn agents, àwọn ass lickers, ass kissers bàbá Tinubu. Ẹ jẹ́ káyé wọn kó rí bí ayé King Saul. Wọ́n ti ní ká gbàdúrà. Àdúrà mi fún yín nìyẹn. A máa lọ o. There is a new sheriff in town. Èmi ni vice president Yorùbá globally, global 1000. I am going to say this, the sayable, speak the speakable. A ti gbé lẹ́tà lọ sọ́dọ̀ Antonio Guterres of United Nations. Báàmì náà Mohammed tí ẹ ṣe wà ń bẹ̀, ó máa forí ṣọ́pọ̀ gbẹ̀yìn ni, torí ọmọ pìrìsìkò ni, kò lè decide destiny 70 million àwọn ọmọ Yorùbá. Àtóbi àjù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ Yorùbá á pọ̀jù àwọn tó wà ní France lọ. France ló ń lùlù ara wọn. Á pọ̀jù àwọn tó wà ní Germany lọ. Germany ló ń lùlù ara wọn. Djibouti ńkọ́? Wọ́n ń lùlù ara wọn. Ethiopia ńkọ́? Wọ́n ń lùlù ara wọn. Kí ló dé táwọn ọmọ Yorùbá ò lè lùlù ara wa? Ṣebí nítorí pé a gbà fáwọn olórí burúkú yìí kán kọ́ ẹsẹ̀ òsì méjì wọn kán kò lé wa lórí ni. Àwọn ọmọ onídọ̀tí olóòórùn, ṣé bá a gbà fún wọn ni? A gbà fún wọn ni. Tán bá níbọn, ó yẹ káwa náà, àwa náà kálá àfọ̀ṣẹ, kò sí kankan tá a fẹ́ lò. A kàn fẹ́ máa ké, a fẹ́ máa ké bí ọ̀sùn yìí. Wọ́n tún ti dé o, wọ́n wá sọ́dọ̀ lẹ́ni o, ọ̀la Kogi o. A ní nǹkan tá a fẹ́ ṣe àdẹ̀lálá agbára. Agbára wo wá níbi àwọn baba ńlá baba wa filẹ̀ fún wa? Agbára wo làwọn baba ńlá baba wa filẹ̀ fún wa tá a lè múlò? Àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n lọ agbára tí baba ńlá baba wọn filẹ̀ fún wọn tó ra wọn tọ̀sán tààrọ̀ tàlẹ́ ló ń ké. Tí làwa wá ń ké? À ń sunkún bí egbèrè tán gbẹ ní lọ́wọ́ ẹ̀. À ń sunkún bí egbèrè tán gbẹ ní lọ́wọ́ ẹ̀. We don't know what action is all about. Àbájọ tí gbogbo aráàlú, Mahama of Ghana, Ruto of Kenya, tó ń insult wa lọ́tún lọ́sì nítorí àwọn olórí burúkú, àwọn máa ṣàǹfààní èpè malẹ́ tá a parapọ̀ tá a darapọ̀ mọ́ Kenya láti máa sọ pé ẹ̀yin ọmọ Nàìjíríà ò gbóyìnbó. Wọ́n ní kó bèèrè lọ́wọ́ bàbá Wọlé Ṣóyínká. Thank you, Mr. Sisa Ọmọlára. Wọ́n láwọn ò gbóyìnbó pẹ̀lú bó òyìnbó tí mo gbọ́ yìí nígbà tí mo wà ní University of Texas El Paso, tí n bá kọ òyìnbó ní báyìí tí mo mọ̀ kọ, wọ́n á photocopy òyìnbó mi, wọ́n á pín fáwọn ọmọ kíláàsì. Mò ń wọ́n dàgbà yìí, kí ló dé tó ń pín? Nígbà tó máa sọ̀rọ̀ ló ń sọ fáwọn ọmọ kíláàsì pé bóun ṣe fẹ́ kọ́ máa kọ òyìnbó ni mo kọ òyìnbó. Mo ní à, ṣé mi gbóyìnbó ni? Ruto wá ń sọ fún the whole entity of ẹ̀yin ọmọ Nàìjíríà pé ẹ gbóyìnbó, tẹ bá sọ òyìnbó, àwọn máa need interpreter. Ah, ẹ wọ bó ṣe ń ṣe ayé wa, tó ń fi ayé wa wọlẹ̀. Nítorí kíni? Nítorí pé a ti darapọ̀ máwọn wèrè Fúlàní wèrè. Àwọn ọmọ wọn ò lè fìdí ìgò kọ̀wé, but wọ́n ń fi AK-47 gba millions upon millions lọ́wọ́ wa. Ṣẹ́ni pé a ti ya mukun mẹ́kọ̀ọ́? Ṣẹ́ni pé wèrè ti sọ sí wa lẹ́nu? Ṣẹ́ni pé wọ́n ti forí wa gbálẹ̀? Ṣẹ́ni pé wọ́n ti gbé òṣùká àkísà, àkísà egbére lé wa lórí, àkísà olóòórùn wọ́n ti gbé lé wa lórí? Àwa dákẹ́, adákẹ́, aṣẹnumẹ́rẹ́, àwa ń wò. Gbogbo bíríìjì tẹ máa gbé fún àwọn engineer of decent kínní, CCCEEC lẹ́gbẹ̀lẹ́ lọ́wọ́ o. Àwọn ọmọ Chinese, àwọn ọmọ Shenzhen tó yẹ pé tó ń bá pa yín, tó ń bá tún sọ yín di corned beef, wọ́n á tún ta fún yín, àá tún rà lọ́wọ́ wọn. Àwa kan ò nígbà o. Àwa yẹn àwa ló ń pè ní ọmọlúwàbí, and that's what we stand on. It is our gold standard. Ọmọlúwàbí wà lára àwa kan. Àdẹ ní bọ́kalẹ̀ àní tìtorí pé Fúlàní ṣorí burúkú, àní tìtorí pé bàbá Tinubu ọmọ àlè ó ti ń fọwọ́ sí júwèé lé bàbá ńlá bàbá ẹ̀, àní tìtorí pé Fẹ́mi Gbàjàbíàmílẹ̀ bí àmọ́ ràn bí àmọ́ òṣì ó ti darapọ̀ máwọn ọ̀bàyéjẹ́, àní tìtorí pé Yẹmí Kàdóso ó joyè olè, ọmọ onínàkúnà ń tọwọ́ bọnú kúkìjà ká sọmọlúwàbí wa nù. Irọ́. We will stand tall and be reckoned with. Àwọn journalist tó yẹ kó máa gbé gbogbo eléyìí jáde, olórí wọn Dr. Ruben Abati, ó ti bàtì tiẹ̀ ti bá ẹ, ó máa bàtì torí governorship tó ń lọ fún yẹn ò ní débẹ̀. Òun lọ jíwó ni ó lè ní ẹ̀. Owó tó lẹ́ gbà tó lẹ́ fẹ́ fi kọ́ wọn Dàsúkì, Yes, owó tẹ gbà àbàtì tẹ́lẹ̀ ẹ fẹ́ kó lọ fún Dàsúkì, ọtí Dàsúkì fẹ́ kó lọ fún somebody, ó mọ̀ ń pẹ́ o. Àbàtì two point something billion tọ́lẹ̀ gbà, ìyẹn ò tó ẹ. O fẹ́ wá lọ jókòó sórí àpérò àlééfà Ogun State láti jẹ governor, ò ní débẹ̀ torí o ò tí ì ṣiṣẹ́ dáadáa as a journalist. How many investigations ló ti ṣe concerning genocide? Ṣe lọ sí Benue, ẹ lọ sí Plateau, ẹ lọ sí Kwara, ẹ lọ sọ́wọ́ láti lọ find out pé báwo ló ṣe jẹ́? Wàá jókòó wá di táì táì ògùn fẹmọ́rùn, wàá máa sọ wótòwótò àwọn òyìnbó rádaràdà rédèrèdè tí wọn náà ń sọ lẹ́nu. Wàá rò kó ti arrive. Ó ní torí àpèrè yẹn o, kì í ṣèpè, èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè. Jésù ò ní jẹ́ kó débẹ̀ àbàtì. Ó ò tí ì ṣiṣẹ́ dáadáa lórí ibi tó wà. Òbí àgẹ́nà yín gan, wọ́n smile to the bank, wọ́n máa cry to the grave ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. A lot of you, tọ́lọ́jọ́ bá dé, ẹ nígbà ẹ máa sunkún ni bẹ́ẹ̀ tí ìfẹ́ lọ tó máa mú yín lọ tó fò tẹ̀mí. Ẹ̀yin ọmọ ìyá mi, CCCEEC Consulting or Construction Company Chinese lọ́nà gbé Carter Bridge fún yẹn náà tún ṣe ṣekúṣe tó máa ṣe tó máa fi tó 20 10 years, bridge àtúnfọ́ wẹ́lo. Wọ́n ti mọ̀ pé kò sí báwọn fipá kó ṣe fún yẹn máa gbà ní bàtẹ́ pé àwọn olórí wa olè kan náà ni wọ́n. Wọ́n compromise, wọ́n complicit, accessories before and after the fact. Ẹ wá ní kí Chinese respect wa. Ẹ á ti di tìjú fún Kenya tí bàbá Tinubu ní economy yín, economy tí the weakest link òrò ń jẹjẹ lẹ́ẹ̀mejì èdè, ó better ju ti Kenya lọ. Ńgbà tí Kenya government rẹ̀ kì í ṣọmọ àlè tó ń fọwọ́ sí júwèé lé babalábàbẹ̀, ó jáde padà, ó jáde padà láti sọ fún yín pé ẹ̀gbọ́n òyìnbó òun tó ń bá gbọ́ ọ̀rọ̀ yín, òun need interpreter. Ó wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá ńlẹ̀. Ṣé kò gbọ́ nípa bàbá Awólọ́wọ̀? Kò gbọ́ nípa Azikiwe? Kò gbọ́ nípa Wọlé Ṣóyínká ni? Ó gbọ́. Ó fẹ́ dàdọ̀tí sí wa lára náà ni, torí pé àwọn ọmọ àlè blue bala blue tí bàbá Tinubu ń gan sọ lẹ́nu, ta ló understand nǹkan tó ń sọ? À ń bèrè ta ṣe àwọn àlùmájìrì 50 million tẹ kó jọ sí North, tẹ́ ń gba gbogbo owó òlù tán rí nǹkan kan ṣe sí. Àwọn yẹn lè fẹ́ ká bá jáyé, àwọn yẹn fẹ́ ká máa ròdí ròdí pọ̀, ká máa fìdí kìdí kàndí, ká máa fi àyà ló àyà pẹ̀lú àwọn ọmọ tí tán ti ṣépè fún látọ̀run. Ẹ wá fẹ́ da oríire tiwa, ẹ fẹ́ pollute oríire ọmọ Yorùbá pẹ̀lú orí burúkú àwọn ọmọ Fúlàní. Bẹ́ẹ̀ ni Ìgbò lọ́kọ wọn bọ̀ tí wọ́n ń pa wọ́n, wọ́n ń wọlé lọ pa both Igbo and Yorùbá ní South Africa. South Africa tí Nàìjíríà help during the apartheid regime wọn, Nàìjíríà náwó nára fún South Africa, but àwọn olórí wa, wọ́n gbọ́ pé South Africa ń pa Nigerians sísìn ṣọ́ọ̀dìde. Tó bá jẹ́ pé Fúlàní ló wà ń bẹ̀ tó ń pa olórí burúkú bàbá Tinubu, á ti wá nǹkan tó máa ṣe sí. Ṣùgbọ́n àwa Ìgbò àti Yorùbá ló ń pa. Bàbá Tinubu ò ní sàn kankan sí. Àbíkẹ́ Dábírí, abiyagba, oníkótókótó, oníwọ̀nranwọ̀nran, oníjẹkújẹ, àjẹkárí ilé, ó máa jẹgbá o. Gbogbo ọmọ Nàìjíríà tó ń pa, ẹ̀jẹ̀ wọn máa kélé ẹ lórí. Tó ń pa láláì nídìí, ó ti rógun láláì dé sẹ̀lẹ̀, wàá rí ogun kó tó dé sẹ̀lẹ̀. Àbíkẹ́ Dábírí, ó lè níwọ̀n náà, òun lé validation káàkiri ayé, òun ó ṣàn kó sí abẹ́ agbádá bàbá Tinubu. Ọlọ́run ló ń gbèyàn ga. Tó bá lẹ̀ débẹ̀ tí ò bá ń ṣe pẹ̀lú the honour and authority of God, ajá ìbọn, ajá ìbọn ojúgun á tiẹ̀. Ẹ̀yọ́ ọmọ ìyá mi, ọ̀rọ̀ mi ò pọ̀ jù báyìí lọ o. Mo kàn nínú mo fẹ́ sọ fún yín pé bàbá Tinubu yín kọjá ayé ẹ o. Àwọn ọmọ Plateau ní àwọn abáfáyánmúyánnà ohun tí ò lè dánwò ní Lagos State kó má wàá bá wọn dánwò. Àwọn ò kí ń sọmọ àlè bíi tiẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ wọ́ọ̀nù bàbá yín kó má kọjá ayé ẹ̀. Èdè òṣì tó pè lẹ́nu pé kí wọ́n gba àwọn Fúlàní ní Plateau ṣẹlú babalá tí Fúlàní bá ní ilẹ̀ babalá tiwọn, kí ló yẹ tó ń lọ tó yẹ pé ilẹ̀ onílẹ̀ ní wọ́n fẹ́ lọ jogún, pé kó sọ àwọn di citizen bẹ̀? Ṣé bí they are citizen of somewhere? Níbo lọ́ ti wá lórí burúkú wọn ti sàn wá? Kán padà lọ sí ìlú wọn ní Saudi Arabia, ní Iran, ní Senegal, ní Libya, ní ibikíbi tó lórí burúkú wọn bá ti sàn wá, kán padà sílé baba ńlá baba wọn o. Plateau ò ní gbà wọn. Nínú ìtàn bábọ̀ yìí, ayé á bá wọn dá sí.
Olúkálukú láti lọ jórúkọ fádà ẹ̀. Tẹ bá fẹ́, tẹ bá kọ̀, bàbá Tinubu, Nàìjíríà máa fọ́mọ yín lórí. Ẹgbọ́n tí mo wí fún yín, Nàìjíríà máa fọ́mọ yín lórí. Tẹ bá lẹ́ẹ̀ ní pín ewé ojú omi ni kò kí ní sinmi, ẹ ní ní sinmi. A máa pe orúkọ yín sí àgbáyé, a máa pe orúkọ yín fún àwọn alálẹ̀ tó ń tẹ ilẹ̀ Yorùbá dó. A máa gbé yín lé àwọn òdìdí ọ̀run lọ́wọ́ kán bá wa yànnà yín. Ẹ ní polúṣọ ayé tiwa o. Ẹ bí àwọn ọmọ tiyín, tẹ bá fẹ́ fi wọ́n ṣe sacrifice, be my guest, ẹ̀yin lẹ bí wọn. Ṣùgbọ́n tẹ lábàá lẹ fẹ́ fi ṣe sacrifice, ẹ rí wọn. Ẹ ọ̀rọ̀ yín máa lẹ́tí kẹ́ bàbá Tinubu. Tẹ bá jẹun tán, tẹ yó, tẹ lọ wẹ̀nú ẹ̀jẹ̀, tẹ lọ́wọ́ lókun tẹ fẹ́ mú, tẹ fẹ́ fi ṣe sacrifice, wọn lẹ pa wọn lẹ́ni tó bá lòun máa mẹ́ni kò ní rọ̀lá gan mú. Ẹ má wọn ọmọ yín o, èmi kọ́ lẹ ti ń foríṣiríṣi èèyàn panu o. Ẹ ní láwa fi panu o. A ti kíra wa bọ inú ibú ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí ọ̀la bá wọn, wọn ò bí aláya yín re. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bàbá Tinubu, wọn ò bí aláya yín re. Àwọn talẹ́fẹ́ fi panu, àwọn tani àti tani, níbo nìyẹn? Níbo lòkè gíga yín wà níwájú ọmọ apènìyàn? Ẹ̀yin ló yẹ kó máa sọ fún pé, "Oh mountain, who are you before Zerubbabel, before the children of God? You shall be made plain." Bàbá Tinubu, òkè yín tó ga, làálàá yín tó ga tó òkè, ilẹ̀ ló ń bọ̀ o, ilẹ̀ òun ló ń bọ̀. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ̀yin ará mi, mo tún ní kí n sọ fún yín lẹ́ẹ̀kan sí i lórí ìwé Lúùkù, ìwé Lúùkù nínú Bíbélì mímọ́, Lúùkù 22, orí 22, ẹsẹ̀ 36, verse 36 ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní wọ́n tó o bá ní idà, you that you have no sword, sell your raiment, your garment, and buy one. Èmi kọ́ ni mo kọ́, inú Bíbélì ni mo ti rí, mò ń regurgitate ẹ̀ ni. Ẹgbọ́n tí mo sọ, mò ń repeat, mò ń re echo ohun tí mo kà nínú Bíbélì ni, nínú ìwé Luke chapter 22 verse 36. Ọlọ́run ní wọ́n tó o bá ní idà tó ń pè ní sword, táwọn olóyìnbó ń pè ní sword, ó ní kó taṣọ ẹ kóra kan. Èmi wá ní in case tí ò bá láṣọ tó wọ̀ tiẹ̀, ẹ ta góòlù yẹn, ẹ̀yin abiyagba bọ̀tẹ̀, ẹ̀yin abiyamọ tó tọ́ nkí tó bá value, ẹ tà á kẹfìrà idà o. Àsìkò ń tó, àsìkò ń súnmọ́ tá a máa gba ojú ẹkùn dání, tá a máa gbé tiwa fẹ́kùn. Àsìkò tí ń tó ń wọlé. Tá a bá ní kí àsọpá ẹ ní bá sùn, ẹ̀yin bàbá Yorùbá gidi, tẹ bá lẹ́ẹ̀fẹ́ bá ìyàwó àsọpá sùn, tá àsọpá bá lóun fẹ́ bá ìyàwó tí yín sùn kan, ṣé máa gbà ní? Ṣé máa gbà kí àsọpá kó wá bá ìyàwó yín sùn? Ẹ̀yin lọ fi ẹṣin, ẹ̀ ń lọ fi jà. Àwọn olórí burúkú fẹ́ fi kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n fẹ́ wá fi dóyà yín, ẹ dẹ̀ fẹ́ gbà. Irú èèyàn wo lẹ jẹ́? Irú ọmọ Yorùbá wo lẹ jẹ́? Ṣé ọmọ Yorùbá ògidì? Ṣé nǹkan tó yẹ ká ṣe yẹn pẹ̀lú gbogbo ọmọlúwàbí tá à ń pera wa? Torí náà, ẹ dìde, kí ẹ jáwé ọlọ́fẹ́ gbéra, ẹ dìde. Mo rántí ìgbà tí mo wà ní kékeré, tí bàbá mi bá jí mi, tí mi bá yìí tí fẹ́ dìde, wọ́n bá pariwo ẹ̀ẹ̀mejì, mọ́ méjì dé délẹ̀, ilẹ̀ ti mọ́. Wọn bí mi kí n má dìde, màá gbà fọtí ẹlẹ́dẹ̀. Ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá, tẹ bá jẹ́ ọmọ gidi ọmọ Yorùbá, tẹ bá jẹ́ ọmọ Odùduwà, tẹ kì í sọmọ àlè bíi ti bàbá Tinubu, ẹ dìde, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo kágbáyé máa gbọ́, bí United Nations ṣe ń gbọ́, kí NATO máa gbọ́, kí AU máa gbọ́. Ọmọ àlè Djibouti tó ní kò sí genocide, káriwo yín dílẹ́tì gọ́sẹ̀f. Kí láì kí náà ń pe Ibrahim Gambari kó ṣubú dànù, kó wó dànù. Amina Mohammed ńkọ́, ọmọ Bìrìtìkó Fúlàní, kó ṣubú kẹnu ẹwọ wò. Ẹ pariwo, ẹ pariwo káwọn olóde ọ̀run kó gbọ́ yín. Àwọn ọmọ Israẹli pariwo, wọ́n ké, wọ́n pariwo, wọ́n gbàdúrà. Gbogbo ẹ̀ làwọn ẹ̀yìn kẹ́yìn náà bẹ̀rẹ̀ sí ní ṣe. Bẹ́ẹ̀ ṣe ń pariwo lẹ̀ ń gbàdúrà, bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà lẹ̀ ń kígbe. Ẹ dìde o. Bìrìtìkó ò ní gbà yín o, torí pé Bìrìtìkó ò fẹ́ kẹ́ lọ. Ẹ̀yin ní ATM Bìrìtìkó. Ẹ gbọ́n tí mo sọ fún yín, ẹ̀yin ní ATM, ẹ̀yin ní cash cow àwọn Bìrìtìkó. Àwọn British, wọn ò ní fẹ́ kẹ́ lọ. Àwọn lọ́gbẹ́ idà, àwọn lọ́gbẹ́ idà tí a kọ̀ lé Fúlàní lọ́wọ́ kó máa pa yín. Wọ́n dẹ̀ ti ń pa yín. Tẹ́ bá gbẹ́nu dákẹ́, wọ́n tún pa yín sí tí tó máa fi gbalẹ̀ yín lọ́wọ́ yín, ilẹ̀ bàbá ńlá bàbá yín. Tẹ́ bá ní kò ṣẹlẹ̀, ẹ lọ wo Turkey, ìlú Kìrìsìtẹ́nì ní 98% of Turkey ń sìn ó ti di mùsùlùmí o.
Torí náà, ẹ jáwé ọlọ́fẹ́ gbéra, kẹ́ ẹ gbé ojú yín fún ẹkùn, kẹ́ ẹ gbá tí ẹkùn dání. Ọmọ ẹkùn kì í ṣojo. Ẹ dìde o. Nítorí ibi tí mo wà yìí, ojoojúmọ́ là ń pariwo, là ń gbé lẹ́tà, là ń gbé lọ bá wọn ní United Nations. À ń sọ fún United Nations pé tó ò bá wà complicit, ó yẹ kán dìde, kán jáwé ọlọ́fẹ́ gbéra, kán nìṣó. A máa pín ìlú yẹn torí Ọlọ́run ti pín. Ẹ gbọ́ mi, a máa pín Nàìjíríà. Olúwa ti pín, ó ti fàṣẹ sí pé ó ti pín di pínpín. Physical manifestation òun ló kù. Olúwa ti pín the spirit realm first before the earthly realm. A máa lọ lílọ lílọ ló ń gbẹ̀yìn bọ̀ ìbọ̀ yìí. Fúlàní máa lọ, wọ́n máa ṣorí burúkú wọn lọ sí ibi tí wọ́n fẹ́ lọ. Already wọ́n ti gba 12 states ní north. Àwọn Haúsá gbà fún wọn, wàhálà wọn ni. Ṣùgbọ́n tó bá bá ojú, ó máa bá mú o. Tá a bá dákẹ́, tá a bá ní kò kàn wá, wọ́n ti ń bọ̀ o. Wọ́n ń kọ lẹ́tà sí wọn ní Ọ̀wọ̀, wọ́n ti jẹ́ kẹ́ ẹ̀jẹ̀ sàn lẹ́kìtì. Bàbá Afẹ́ Babalọ́lá, níbo lẹ́wà? Bàbá Century, ńbo lẹ́wà? Lọ́ọ̀yà emeritus, níbo lẹ́wà? Bàbá Fẹ́mi Fálànà, ó dẹ̀ mélòó tẹgbẹ́ ìkankan nínú àwọn pípù yìí lọ sí ilé ẹjọ́? Ẹ̀dẹ̀ ní constitutional lawyer yín. Lọ́ọ̀yà Àbáyọ̀mí, níbo lẹ́yìn náà wà? Wọn lálágbárí ni yín nínú law, ṣùgbọ́n ẹ dákẹ́ láti bí ọdún 12, ẹ gbé bill lọ ká lọ ṣe referendum, ká mọ̀ bí a fẹ́ bá àwọn olórí burúkú yìí ṣe. Lọ́ọ̀yà Àbáyọ̀mí, níbo lẹ wà? Genocide Rwanda, tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, ẹ̀yin ọmọ Yorùbá, Rwanda genocide ó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó máa ṣẹlẹ̀ tẹ́ ẹ bá papín ní jẹtẹ ní kòkàn yìí. Ohun tó ṣẹlẹ̀ ní Rwanda for more than a decade, ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ nìyẹn? Ó ń rúgbó, ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀ o. Tẹ́ ẹ bá jẹ́ kí Rwanda ṣẹlẹ̀ Nàìjíríà, àwọn olówó yín gan akẹ́wọ̀n ẹ̀, industry á dàrú. Àti Global ní o, àti MTN ní o, ẹ ní rójú tó ara yín o. Nítorí náà, ẹ dìde, kẹ́ gbóhùn sókè, kẹ́ gbé ohùn sókè, kẹ́ má jọyọ ọjọ́ àǹkí ṣe Yorùbá nìkan ni mo bá wí o. Gbogbo èyí tẹ ní Zobia nìyẹn, àtàwùsà àti kìnní, ẹ dìde. Ohun tó bá kan Lagos, ó máa kan Enugu, ó máa kan Benin, ó máa kàn yín ní Akwa Ibom o. Ẹ yá dìde gbogbo yín, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo sí United Nations, torí àwọn làwọn ní àwọn yanjú ọ̀rọ̀ wàhálà àgbáyé. Ẹ pariwo, ẹ jọ̀ọ́. Agogo ló wà lọ́nà fún yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní lù ú kó máa dún kankan kankan kankan. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo sí gbogbo àgbáyé pé Nàìjíríà láti pín ni, ó láti pín ni, a máa pín ni. Torí náà ní the world divorce ṣe ṣẹlẹ̀. Tọkọ àtìyàwó ò bá gbádùn ara wọn mọ́, wọ́n máa lọ. Separation á ṣẹlẹ̀. Separation tó dẹ̀ máa ṣẹlẹ̀, kì í ṣe pé wọ́n hate ara wọn, wọn kàn lè bára wọn gbé mọ́ ni. A lè bá Fúlàní gbé mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ láti yín lẹ, ẹ má ya mukú mẹ́kọ, ẹ má ya mùsùà, ẹ má ya adọ́run mòótọ́. Torí tí Fúlàní bá pa yín tán, ó di wẹ́lò nìyẹn, kò sí ní tẹ́ fẹ́ ṣe sí. Ẹ lanu sókè, kẹ́ sọ fún bàbá yín, bàbá oníkòmọkòtò, ajẹlójú onílé, jẹlójú àlejò, èkúté bọ́dílọ́ọ̀nù, bàbá Fọláṣadé Òjò, bàbá Ṣèyí Odúmẹ́gojúkú, allegedly, supposedly, probably, bàbá Zainab, bàbá Abibatu tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó ní New York, tó ń fi owó wa tó fi ń ṣe wèrè. Bàbá Ọláyínká, ẹ pariwo fún pé pínpín ní Nàìjíríà máa jẹ́ o, otherwise ó máa fọ́ mọ́ bàbá Tinubu lórí ni o. Àwọn tó tẹ́ ní Titanic, wọ́n ní kò lè rí sẹ́ẹ̀. Wọ́n sọ débi pé tọ́lọ́run bá jẹ́ Ọlọ́run, Titanic ò lè rí sẹ́ẹ̀. Ẹ̀yin ará mi, Titanic rì, ó mú àwọn èèyàn, ó mú wọn wọnú omi. Titanic rì. Ẹ sọ fún bàbá Tinubu pé láti ọ̀dọ̀ Ọmọ́wùnmí, Ọmọ́wùnmí Abíọ́dún Àmọ̀kẹ́, ọmọ Jamiu àti Bíṣọ̀mì, ọmọ Ibrahim Adéyẹmí Àkàndá, ọmọ Èkó, ọmọ Odùduwà, mo sọ fún pé tí ò bá pín Nàìjíríà, ó máa fọmọ lórí ni. Bí Titanic ṣe wọnú omi tó rì, bẹ́ẹ̀ ni Nàìjíríà ṣe máa fọmọ bàbá Tinubu lórí. Ẹ yá pariwo fún pẹ́pẹ́ pín wa o. Wọ́n ń fi wá làkàlàkà, wọ́n ń pa wá lọ́tún lọ́sì, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Wọ́n ń pa aláboyún, wọ́n ń fi ọmọ kékeré, wọ́n ń gbé fájákó jẹ, wọ́n ń sọ ọmọ kókó sínú ṣáláńgá. Bàbá Tinubu lòun ò rí ojú yẹn máa fọmọ yín lágbárí ni. Ojú àgámà tẹ́ràn ọmọ wa á fọmọ yín lágbárí, ẹ̀yin gan ò ní rí nǹkan kan mọ́.
Torí a ti pariwo tó, a ti fẹ̀ fún tó, ẹlẹ́ẹ̀ní gbọ́, ẹlẹ́ẹ̀ní gbà. Ọlọ́run ní stubborn goat ní ẹ sọ̀rùn kọ́ níbi tí machine yìí bò, ẹlẹ́ẹ̀ní gbọ́. Ìparun, ìparun, ẹ ti wà ní edge of the precipice. Ọlọ́run á tì yín, ẹ jábọ́. Bẹ́ẹ̀ ni Mr. Warisi, wọ́n fẹ́ ká máa bá wọn màlúù, ká máa bá wọn sùn bí Fúlàní ṣe ń bá màlúù sùn, ká máa fọ̀bẹ gẹ́ra wa lórí. Àwọn oníṣẹ́ wọn pàyànpàyàn, ọmọ aládé ni wá, ọmọ lọ́rọ̀, ọmọ ológe, àwa lọmọ ọmọ ẹlẹ́ṣin. Wọ́n fẹ́ sọ wá dọmọ lẹ́lẹ̀, wọ́n fẹ́ sọ wá di àgbàdo onúgò tó fẹ́ máa mú jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Mo ní lọ́dún yẹn lọ́jọ́ kó kalẹ̀. Ká ló sọ fún yín pé àgbàdo ni wá. A nígbà fún yín o, bàbá Tinubu. Gbogbo bí tẹ bá máa sáré, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sálọ. Tẹ bá sálọ tán, kẹ́ lọ dùbúlẹ̀ nínú ẹ̀jẹ̀. A nígbà fún yín, a ní jẹ́ kẹ́ gba ayé wa jẹ́. Ẹ fẹ́ gbé wálé Fúlàní lọ́wọ́ kó máa pa wá, kínú yín máa dùn. Ẹ ti rí oyin. Ẹ̀yin náà máa fi ṣe ètò fún 2027 tẹ́ ẹ bá ṣọ́ra ṣe, bàbá Tinubu. Ẹ bá mi sọ fún wọn, Mr. Warisi, yígbẹ́nu yìí tí bàbá Tinubu bọ̀ yìí, òun kan náà máa fi ṣe sacrifice fún wa, tá a máa fi lọ lù wa, tá a máa fi lọ sórí Canaan land wa. Tẹ bá láàní lọ, ẹ ní bá wa débẹ̀. A máa fi yín ṣàwátì ní gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ àní lọ. Tá a bá débẹ̀, àní rí yín. Bó ṣe máa rí nìyẹn, kò tún yí padà o. Ẹ bá mi pé gbogbo àwọn lọ́yà lọ́yà, àwọn lọ́yà emeritus, àwọn distinguished son of Africa, but tán mọ iye ara wọn, wọn ò mọ value ara wọn, wọn wá pera wọn ní SAN, satanic agent of Nigeria, stupendous aggravated nuisances of Nigeria. Àwọn ẹgbẹ́ APC, Association of Perverted Committee, Anti-People Committee, àwọn tí tálùbáríkà ti kó ònú ayé wọn. Ẹ bá mi sọ fún wọn pé a máa pín. Tán bá fẹ́ kán fi màálù 6 kán fi rúbọ, tán bá fẹ́ kán fi first born wọn gan rúbọ, a máa pín, a máa lọ. Ẹ bá mi sọ fún wọn pé a máa pín, a máa lọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, wọn ò tí ì rí nothing. Àti jọ̀wọ́ ṣòkòtò kan náà. There is a new sheriff in town. Àwa ló ń pè ní Yorùbá Global 1000. A ní fi yín lẹ́mìí balẹ̀. A máa pariwo fàgbáyé, a máa pe àwọn alálẹ̀, a máa pe èdìdí ọ̀run kó wo yín balẹ̀. Ẹ̀yin newscaster, ojo ni yín. Ẹ kó gbá wọlé, ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe, wótòwótò lẹ́ ń sọ. Alábòsí Robert Abati, ó máa bá tì náà ni. Wàá nà gáwẹ́ ò ní tó, wàá sáré ò ní bá. Ó fẹ́ lọ ṣe gómìnà. Èyí tó ń ṣe yìí ò perfect ẹ̀. Ó dẹ̀ mélòó tẹ́ lọ ṣe investigation? Bọ́n ṣe ń pa wọ́n ní Plateau, tó ń pa wọ́n ní Benue, tó ń pa wá lọ́yọ̀ọ́, tó ń pa wá lóògùn, tó ń pa wá lóńdó, tó ń pa ní Kogi, tó ń pa ní Ìlọrin. Ẹ dìde kẹ́ lọ. Wọ́n ti pa méjì inú tiyín gan. Kí lẹ ṣe? Ẹ̀ ń give condolences. Nǹkan tẹ́ mọ̀ gbà, nǹkan tẹ́ mọ̀ nìyẹn. Kò ní bẹ́ ń ṣọ́ fún yín. Mo ní kò ní bẹ́ ń ṣọ́ fún yín pẹ̀lú gbogbo òṣì tẹ́ ń ṣe bí ẹran aṣẹ́wó. Rufai, má jọ ìwọ o, torí ẹ̀ kọ̀ọ̀kan máa ń dàbẹ̀ ni pé ọ̀rẹ́ gan wà dáìsì. Má jọ ìwọ, ọmọ Ọlọ́run ni ẹ o. Má jọ ìyàn àbàtì, nítorí mo máa ń rọ́jò tó korò tó bá ń sòótọ́. Stand on the truth. The truth that you say will set you free. Má gbọ́kànlé àbàtì olórí tí ò sáde lórí ẹ̀ ni o, kò sáde lórí àbàtì o. Stand on the rock you are hewn from. Let the eye of understanding of Christ be in you. And go with the volume of books that have been written about you. Ń tó máa tẹ̀lé nìyẹn o. Rufai Oseni, Ayọ̀mí ìmọ̀bí tó sáǹsì torí ẹnu ẹ náà dùn, ẹnu ẹ dùn. But my expect as a woman of God, as a Yoruba girl or woman, kò dúró sórí òtítọ́. Òtítọ́ ló máa yànnà ẹ o. Òtítọ́ ló máa lékè, òun ló máa gbé ẹ débi tó ń dé. Kò ń ṣe àlùmọ̀kọ́rọ́ yìí o. Ó jẹ́ pé òní fẹ́ kẹ́ lọ, òun náà ò fẹ́ lọ o. At least ó ń gbádùn Lagos Island, ó ń gbádùn Ìkòyí. Kò sí gbogbo wọn, wọn ò fẹ́ lọ. Ó dẹ̀ dàbí ẹni pé ìwà ayọ̀, ẹ̀yin àbàtì, ẹ̀yin náà ò fẹ́ lọ. Ẹ like one Nigeria. Tẹ́ ẹ bá ṣọ́ra ṣe, one Nigeria ni máa bá lọ. I'm sorry to say that to you. Tẹ́ ẹ bá ti pontificate pé àwa kan a mọ̀ wípé Nàìjíríà ò lè ṣoríire àfi tó kálukú bá lọ́lù ẹ̀. Kò ń ṣèpè ibi tá a bára wa dé, kò sífẹ̀ẹ́.
Ẹ dẹ̀ lè force àwọn èèyàn kan wà under oppression, intimidation, emasculation, encapsulation and enslavement, kí wọ́n ní kán tó síbẹ̀ kán máa smile. Kọ́ńtẹ́ tó máa smile lórí ìyà ẹ̀ ń fòfò, ẹ̀ ń fi kú àìtọ́jọ́ ẹ fi ń pa wá. Ẹ wọ́n ní ká máa rẹ́rìn, ká máa gbàdúrà fún Nàìjíríà. Àfi kí Nàìjíríà wó, àfi kó wó wómúwómú, kọlùkálukú lọ sílẹ̀ bàbá ńlá bàbá ẹ̀, ká lọ tún nǹkan ṣe. If the foundation is destroyed, what can the righteous do? Èmi kan ni mo sọ, inú Bíbélì ló wà. Tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí lolódodo máa ṣe? Olódodo tó bá ní wisdom, tó ní discernment, á fọ wómúwómú, á wá start to build it. Òun ló kù tá a fẹ́ ṣe. Kí Nàìjíríà wó, kó fọ́, kólúkálukú lọ tún ilé baba ńlá baba ètò. Àìjẹ́ bẹ́ẹ̀, untimely death, kidnapping, raping, burning of houses and industries and valuable assets of the government and individuals ló máa máa ṣẹlẹ̀ o. Wọ́n á máa pa aláboyún, wọ́n á máa rape àwọn ọmọ, wọ́n á máa gba owó tí ò tọ́ sí wọn. Ẹ jẹ́ ká dìde, ká jà forílẹ̀ orílẹ̀-èdè ibi tá a ti wá, ìyẹn ní Yorùbá, Yorùbá Òdùdúwà. Àwọn nǹkan tó bá fẹ́ pè tó láwọn wèrè kan sọ pé Yorùbá yàtọ̀ sí Òdùdúwà, nǹkan tó bá fẹ́ pè gbogbo àwa tá à ń sọ Yorùbá lẹ́nu ọ̀hánàgó, n tó bá wùn ìkẹsọ, tẹ́ ẹ̀ bá ti sọ Yíbò, tẹ́ ẹ̀ sọ Haúsá, tẹ́ ẹ̀ sọ Fúfúdè, Yorùbá ni yín. N tó bá wùn ìkẹsọ, tẹ́ bá fẹ́ kẹpin sọ́nà 15. Ẹ dìde ńlẹ̀ o. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Fúlàní máa polúṣọ ayé yín àtàwọn ọmọ yín mọ́ tiwọn ni. Bàbá Tinubu kan ti ready láti jayé yín. Tó bá jayé yín tán, á tún rẹ̀ ní á ti dé point of no return. Ó yẹ kẹ́ dìde ní kẹ́ jáwé ọlọ́fẹ́ gbéra. Our jailbreak is inevitable. It is imminent and it is sacrosanct. We are going to leave one evil, decadent Nigeria, whether the devil likes it or not. Whether Tinubu, Baba T-Pain, T-Trouble. Èèyàn kan lóhun like, mo ní kí lẹ like nípa bàbá Tinubu ju pé ó ń kówó jẹ, ó mọ owó kó jẹ, àlùmọ̀kọ́rọ́ ipò lọ́wọ́ bàbá Tinubu. Bó ṣe máa wà máa wò wá pẹ̀lú àgámá lizard eyes yẹn, bẹ́ẹ̀ tí wọn ò lè jẹ ẹ̀kọ́ kan tán. Oró burúkú ń bẹ́nu bàbá Tinubu. Master planner of evil òun ni bàbá Tinubu. Tẹ bá dẹ̀ jẹ́ kó lò lórí yín, ó di wẹ́ lónìí yẹn. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀ ẹ̀ ní mi ò sọ o. Kò sẹ́jẹ̀ ẹnì kankan tó máa wà lọ́wọ́ mi àbí lórí mi níjọ́ tó lọ́jọ́ bá dé o. Torí pé kí ni Ọlọ́run ní kí n lanu mi kí n sòótọ́ ọ̀rọ̀. Mo ti sòótọ́ ọ̀rọ̀ fún yín o. Nàìjíríà ò lè rọgbọ o. Ẹ jẹ́ kó kálukú lọ sórí ilẹ̀ bàbá ńlá bàbẹ̀. Mo wí rẹ̀ àbí? Ẹ ṣé o. Thank you, my people. I always appreciate, I'm very grateful that you are always taking your precious time, precious and limited time to listen to me. Thank you for coming along. Thank you for listening. Help me share this to everyone, to every shareable individual, and let them know that Nigeria is on the brink of collapse. We will ensure that it collapses so that we can all go back to our root, develop it, plan it, and let it thrive, flourish, and succeed. That is the will of God for us, and that will be our portion in the land of the living. Thank you, everyone. You have a wonderful, terrific Thursday.
Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra cream.
God bless you all. Bye bye.
Mi lè dúpẹ́ tán. Ẹ̀yin tẹ́ wá tí patronize mi, ẹ̀yin tẹ́ wò pé ẹ ṣé Lady K máa lè recommend cream tó dáa fún yín, ẹ má fojú di mí, ẹ má fojú di mí. Ẹ wá ra cream, ẹ tí ẹ dánwò. Wọ́n ní dánwò ló bí yọ̀kẹrẹ, dánwò ló bí yọ̀kẹrẹ. Tó bá jẹ́ cream tẹ́ fẹ́ kí n bá yín mix ni, both your face cream, your body cream, your dark knuckle cream, I will do it for you. Gbogbo ẹ̀yin mummy, daddy, ẹ try and see, ẹ tẹ̀ dánwò, ẹ dánwò kẹ́ lè mọ̀ pé rere ni Ọlọ́run. Lady K, I have cream lóríṣiríṣi. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo láwọn spray perf yàtọ̀ sáwọn ti ṣẹ́ o. Ẹ mọ̀ pé tó bá sọ̀rọ̀ nípa perfume iṣẹ́, ẹ má dààmú, mo wà bíbá fún yín, ẹ máa bọ̀ wá sí Lady K store. Yàtọ̀ sáwọn yẹn, tẹ́ bá need àwọn normal spray perf tẹ́ máa tẹ̀ sára yín tó máa ṣiṣẹ́ dáadáa lára yín, tó yẹ pé 24, 48 hours ó sì ń fún yín ní fine scent, ó wà ní Lady K African Store. Gbogbo lòwò ní wá bẹ́ẹ̀ ní hair cream. Kí ni nǹkan náà tẹ́ fẹ́? Ẹ name it, ó wà ń bí, ó wà ń bí báyìí, no be for mouth. So cream wà, ọṣẹ ìwẹ̀ wà, àjẹbíidán, face cream, àwọn face cream tó dáa ó.
Ó wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark spot, gbogbo ẹ̀yin tẹ́ bá ní skin tag, cream wà tẹ́ máa lò fún. Mo dẹ̀ ní gbogbo níṣẹ́ cream náà. Bákan náà, aṣọ, yes, ẹja move. Bákan náà, aṣọ ògbẹ́yìn ní Lady K African Store. Ẹ wò ó, mọ́ láwọn fine fine àdìrẹ. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ like àdìrẹ, ẹ̀yin tẹ́ bá like style, àwọn tó ń wọlé wọ́n ti fẹ́ kó tán. Kò dẹ̀ ní dákú wá jẹ́ pé ìyá mi online tẹ́ máa ń like àwọn àdìrẹ tó wà pàgìdì ẹ̀ ní rírà ń bẹ̀. Òun ní colour ẹ̀ ti fẹ́ tán. Mi ì lè sọ pé iye colour báyìí ló kù, but mo mọ̀ pé ó ti fẹ́ tán. Very beautiful kaftan, kaftan fine. Yàtọ̀ sáwọn etí tọwọ́ mi, mo láwọn kaftan lóríṣiríṣi, ó kúnnulé. Ẹ wo another colour ẹ̀ tún nìyí. Bóyá lẹ́yìn eléyìí ṣá, bóyá ó máa ṣẹ́kù bóyá méjì, I don't know, because it's a very fine style. Àwọn èèyàn dẹ̀ wọlé. Ẹ lè mọ báwọn òyìnbó ṣe ń kó àwọn àdìrẹ wa yìí jẹ. Ẹ̀yin náà mọ̀ pé àwọn òyìnbó like African wears, so they are really trying in my store. I give thanks to God. So èyí tẹ́ bá need very fine style, ó wà available. Yàtọ̀ sí style yìí, àwọn style mi náà tún wà tó yapa. Ẹ̀yin mummy mi, ẹ gbá mi láago. Tó bá jẹ́ lace náà ni, ẹ gbá mi láago. Tó bá jẹ́ jewelry náà ni, ẹ gbá mi láago. Ṣé wá rí lẹ́yìn yẹn, ẹ jẹ́ tún gbé yín dé spiritual store wa. Mo ní àwọn iṣẹ́ kan. Ṣé rí àwọn iṣẹ́ yẹn? New year la wà yìí, èyí ò gbọ́dọ̀ dọ́ọ̀là ara ẹ̀. Ṣẹ́dẹ̀ rí, mo ti lo iṣẹ́, mi ò lo iṣẹ́ mọ́, kò tí tó ni. Ṣẹ́rí tí iṣẹ́ bá pick tán, òun ló máa fi sọ pé tàdúrà bá gbà tán, ipa aládùúrà gan ò ní gbà, kò ní ka. Kì í ṣe ọjọ́ kan ní iṣẹ́ máa pick, nítorí pé kí ni, kì í ṣe ọjọ́ kan lèèyàn fo ara kó oríṣiríṣi nǹkan. Mi ò fara kó nǹkan kan, mo wà òkè lórí irọ́ ni. Kò sí ẹni tí ò fara kó nǹkan, ó kàn yàtọ̀tọ̀ ni. Bódẹ̀ ṣe máa ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ibi tí oníkálukú máa ṣiṣẹ́ sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So èyí tẹ́ bá need àwọn spiritual items, ẹ já débẹ̀. So ẹ̀yin tẹ́ bá need àwọn iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan, ibẹ̀ láwàá yìí. Iṣẹ́ wà ń bí. Ó jẹ́ fún ìgbéyàwó ni, fún àánú, aṣínà, ìbùkún lóríṣiríṣi, ó kún bíbà. Ẹ rí skin mi dáadáa ń bíbà, iná ò pọ̀ ń bí. Ẹ rí pé mi ò lo filter, ẹ rí pé mi ò tọ́nà yẹ̀ẹ́ débi tí iná ò ní jẹ́ kẹ́ mọ colour mi. Iṣẹ́ àwọn cream mi ni. Now, ká padà sí tá à ń polówó lọ. Àwọn iṣẹ́ wà ń bíbà lọ́lọ́kan òjọ̀kan. Kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Ṣe rí, Ọlọ́run ò kọ́ àjò. Tẹ́yìn ò bá tiẹ̀ fẹ́ dira, ẹ dira fáwọn ọmọ, torí ẹnìkan, torí ọjọ́ iwájú, torí ọjọ́ alẹ́. Àdúrà ló dẹ̀ ń gba, agbára kọ́. Ẹ má wá torí pé tí ń lo iṣẹ́ kẹ má wá lanu yín náà tó fi gbàdúrà o, nítorí Bíbélì gan sọ, ó ní béèrè, a ó sì fi fún ọ, kànlẹ̀kùn, a ó sì ṣí. Ẹ̀yin tẹ́ bá ní àwọn ìdojúkọ kan tàbí méjì tẹ́ ń face, ẹ pè mí. Àwọn iṣẹ́ wà lóríṣiríṣi tẹ́ máa get, tẹ́ dẹ̀ máa ní testimony ayọ̀ lórúkọ Jésù tó máa jẹ́ fún yín. Ẹni tó bá jẹ́ ẹni tíṣẹ́ ò kí ń dáhùn lára ẹ̀, èmi sọ fún yín pé tẹ́ bá lo iṣẹ́ lọ́dọ̀ Lady K, ẹ ṣáà sọ fún mi, màá fún yín ní iṣẹ́ tẹ́ máa lò tó dẹ̀ máa jẹ́ fún yín, tíṣẹ́ máa ṣiṣẹ́ lára yín. Tó bá dẹ̀ jẹ́ àwọn perfume náà ní lóríṣiríṣi. Chairman sì, mo ti ní chairman padà, mo ti restock chairman. Yeah, chairman ti dé. Ẹ wo, wọ́n ti ṣe small size chairman. Ṣé ẹ rí dáadáa báyìí? Iná bíbá yóò bright dáadáa. Anyway, chairman yìí, medium size ẹ̀, òun náà mo tún tò síbí. Ẹ rí pé pack pack ni, mi mọ̀ bóyá ó ṣò dáadáa náà. Pack pack òun làwọn chairman yẹn. Jẹ́ kí n sún fóònù yẹn wá díẹ̀ sí i. Ẹ lè rí wọn dáadáa díẹ̀díẹ̀. Yes, so ẹ ti rí báyìí, ó ṣò dáadáa báyìí sí. Chairman ní pack pack lélẹ̀ báyìí. Mo ń tẹ ul mi ìta ó ṣe ìzò àti màtá ó ṣe ìsìn pef ẹ. Pack pack ní iṣẹ́ tí rí, pack pack ni òun mo tò síbí, òun ló tún wà ní angle bẹ́ẹ̀ yẹn lọ. So ẹ̀yin tẹ bá nídìí iṣẹ́ chairman yìí, tẹ bá fẹ́ tó níṣẹ́ nínú, ẹ pè mí. Iṣẹ́ ìbùkún ni o. Tí yín kàn ní pé tó bá ti dọ́dọ̀ yín, ẹ ju owó síbẹ̀, ó tán, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò lọ. Tẹ bá wá fẹ́ tí ò níṣẹ́ nínú, ó wà. Ńlá ẹ̀ náà dẹ̀ ti wà. Mi ní mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo sọ lórí program, mo ti ní chairman ńlá nísìnyí, ó ti wà, ó ti ya padà dáa. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí mi, ẹ̀yẹ ṣáà ti sọ fún mi. Yàtọ̀ sí yẹn, Lọ́fíńdà Holy Mary, òun náà ti wà. Àwọn ìtàn store tẹ́lẹ̀ nìyẹn. Lọ́fíńdà Holy Mary ti wà. Bíntù, ẹ̀yin tẹ́ nídìí lọ́fíńdà bíntù, lọ́fíńdà bíntù ti wà. Ńlá wà, kékeré wà. Bákan náà, ẹ̀yin tẹ́ nídìí Goya oil, oníke ti wà, onígò ti wà, èyí tẹ́ bá ti fẹ́ níbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́fíńdà lóríṣiríṣi, Holy Michael wà, Miracle wà, 77 wà, Divine Grace wà, ọ̀nà ńlá wà, Blue Solo wà, Back to Sender wà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lọ́fíńdà ọ̀ṣọ́fà, òun náà wà. Ẹ̀mọ̀ pa jẹ́bi dán ni lọ́fíńdà ọ̀ṣọ́fà, òun náà wà. Stop Evil Pef, òun náà wà. Make Money, òun náà wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mi ò lè ká tán. Ọ̀nà ńlá lóríṣiríṣi, òun náà wà. 24 hours àánú, 24 hours àánú, òun náà wà available. ATM pef, òun náà wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló pọ̀ yapa. Divine Grace kò gbẹ́yìn, Miss Paris kò gbẹ́yìn. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá jẹ́ tùràrí lẹ fẹ́ rà, tùràrí wà. Tó bá jẹ́ ìkòkò tùràrí lẹ́yìn bá need, ìkòkò tùràrí wà. Èyí tẹ́ bá need ìkòkò tùràrí, tẹ́ fẹ́ máa fi tùràrí yín nínú ilé yín, ìkòkò tùràrí wà, tùràrí náà dẹ̀ wà. Tùràrí original ó wà bíbà. Ẹ pè mí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí. Òróró ìjọ ó wà, òróró àánú wà, òróró ìṣẹ́gun wà, ẹ jẹ́ àdìrà wà. Ẹ kò sẹ́ni tí ò lógun. Bí mo ṣe máa ń sọ, ogun dẹ̀ máa ń léèyàn wọnú ògo ni. Ọ̀nà wo lógun máa wá gbà léèyàn wọnú ògo ni pé tí èèyàn ò bá fi àyè gba ogun yẹn, tí èèyàn náà tó bá tù pẹ̀lú ẹ̀, ó ti di dandan, tógun bá ṣẹ́, ògo máa farahàn. Ògo ayé gbogbo wa máa ṣẹ́, ògo Ọlọ́run á farahàn nínú ayé wa. Tó bá dẹ̀ jẹ́ iṣẹ́ ìgbéyàwó náà lẹ bá fẹ́, ẹ pé Lady K, ó wà available. Kò sí tẹ́fẹ́ tí ó sì ẹ ń wọ́kọ, ẹ ń wáyàwó, ẹ ó wà available. Ẹ̀yin ní issue pẹ̀lú àwọn èèyàn, ẹ dẹ̀ fẹ́ kí wọ́n fojú fò, àwọn nǹkan tẹ́ lè lò láti lè fojú fò tó máa fi dáríjì yìí, ẹ àforíjì, ẹ ó wà available. Tó bá dẹ̀ jẹ́ àwọn iṣẹ́ ọ̀fà náà ni, ó wà available. Gbogbo iṣẹ́ ó wà available, tí mo dẹ̀ nígbàgbọ́ pé bẹ́ẹ̀ bá ṣe lò báyìí, ní orúkọ Jésù Kristi ti Nazareti, ó máa máa jẹ́ fún yín. Ẹ bó ṣe ń jẹ́ fún àwọn èèyàn tó ń fún mi ní testimony, tí wọ́n mú customer wá fún mi, àwọn tí mi ò tiẹ̀ mọ̀ rí, tí mi ò bá sọ̀rọ̀ rí, wá kọ́ déédéé pé Lady K, ẹ̀jọ̀ ṣẹ́yìn Lady K? Bẹ́ẹ̀ ni, wọ́n fún mi nọ́mbà yín ni òun nídìí àwọn iṣẹ́ báyìí báyìí báyìí. Èèyàn tó ti rajà rí lọ́wọ́ yín ni. So bó ṣe ń jẹ́ fún wọn tó fi introduce àwọn èèyàn sí mi, ó máa jẹ́ bẹ́ẹ̀ fún ẹ̀yin náà lórúkọ Jésù. Ẹ má dẹ̀ tún wá gbàgbé pé African store wa náà bíbá yìí sí spiritual ni, àtàṣọ ni mo load sí bíbá yà, àwọn aṣọ ni mo load sí bíbá yìí. So bó ṣe jẹ́ nìyẹn. Then àgúnmu man power ajẹ́bídán, ó ti fẹ́ tán. Àgúnmu man power, Ó ti fẹ́ tán o. Gbogbo ẹ̀yin tẹ́ bá nìdẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ pakurumọ, tẹ́ fẹ́ do dáadáa, tẹ́ fẹ́ do dáadáa, tẹ́ fẹ́ do dáadáa, pakurumọ ó wà ń bíbá lórúkọ Jésù. Àdúrà gbogbo wa gbà. Tó bá dẹ̀ jẹ́ àwọn tó gèlè ni, àwọn tó gèlè wa náà ti ń lọ. Tẹ́ bá gbọ́ gbóyìngbò ìgò gbóyìngbò ìgò, àwọn tó gèlè ẹ́, àwọn tó gèlè tó gbáski, tó mú yes, tó yẹ pé tẹ́ bá wo tán báyìí, mo ní wọn ní colour colour lóríṣiríṣi. Gbogbo ẹ̀ ló wà available ní Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn cap náà lẹ bá fẹ́, gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Tó bá dẹ̀ tún wá jẹ́ wípé àwọn turban scarf náà lẹ bá fẹ́, ó wà ní Lady K African Store. Ẹ̀yin náà wọlé, ẹ wọ party báyìí sí yìí, wọn ò ní jí yín wò. Ẹ ṣe rí èlé báyìí sí, mo ní ní colour colour. Yàtọ̀ sí design yìí, ẹ ipò pariwo gan, bó ṣe máa rí lórí yín nì. Yàtọ̀ sí design, mo tún ní another design tí ó tún ṣerú eléyìí. Mo ní another design. Ọjà wà bí wàrà ohun tí mo ta. Ẹ ṣàánú ajé, ojú òní tì í. Ẹ wá bá mi rajà mi, ẹ bá mi share program mi. Ẹ tẹ́yìn ò bá tẹ̀ fẹ́ ra anything, ẹ bá mi share kó dọ́dọ̀ àwọn tí wọ́n máa need ẹ̀. So kò sí nǹkan tẹ́ fẹ́ tí ó sì oyin original ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí oògùn èfù, oògùn èfù wà, obì wà, orógbó wà, àtàjọsí wà, àtàrẹ wà. Gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Gbogbo nǹkan is available here. Ẹ̀yin tẹ́ bá nídìí àdí original, àdí ẹ̀yọ original, ó wà ní Lady K African Store. Ojú òní tí wà mí ní wá yín tì. Ẹ má dẹ̀ gbàgbé pé ẹja gbígbẹ, stockfish wa, ìyẹn náà ti ṣe kí ni, ó wà lé bìbà. Ẹ̀yin tẹ́ bá ní dédé lílọ̀ àbí tí wọn ò tí ì lọ, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹja oríṣi mi yàtọ̀ sí orí panla òpòròkò, ó wà available. Ẹ pè mí. Tó bá dẹ̀ já àwọn nǹkan tẹ́ máa fi ṣe irun yín náà ni, àwọn nǹkan àmúṣẹ̀ṣọ̀, gbogbo ẹ̀ ló wà available. Ojú òní tì wá lórúkọ Jésù. Mi ní wáyé tí agara ò ní dá yín.
Ìbànújẹ́, ó kéré ó tóbi, kò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú wa lórúkọ Jésù. Àjọra àánú gbà. Ẹ pè mí kẹ́ wá rajà. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share. Ẹ jẹ́ káwọn èèyàn wò ó. Ẹ ohun tí mo gbé wá, ẹ jẹ́ kó wò ó, káwọn èèyàn bá mi wò ó, kó ní kálukú kó lè tètè mọ èyí tóun máa mú gbọ́, kó ní kálukú lè tètè mọ èyí tó máa ṣe. Ojú òní tiwa o, ògùn ayé òní borí wa. Ẹ ṣeun, ó dàbọ̀.